Àsìkò ìdùnnú àti ayọ̀ lásìkò yìí jẹ́ fún ọ̀kan pàtàkì lára àwọn wòlíì ìjọ Celestial Church of Christ, CCC, ìyẹn Wòlíì Tọ́pẹ́ Pàdónú, tó jẹ́ alákòóso àti olùṣọ́ àgùntàn àgbà ìjọ Celestial Church of Christ, Holy Parish 2 Cathedral, tó wà lágbègbè Ògúntólú Street, èèyàn ní Mìíràn lọ́nà Alágbàdo ní ìpínlẹ̀ Èkó. Pẹ̀lú bí bàbá náà bí ó ṣe já mọ́tò tuntun, èèyàn kó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ, ẹbí, ará àti ọ̀rẹ́ ló ń kí Wòlíì Tọ́pẹ́ Pàdónú kú oríire ẹṣin tuntun, ìyún mọ́tò tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé fún un náà lásìkò yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé mọ́tò ọ̀ṣàrà tuntun tó bá ìgbà mu, tó sì jẹ́ pé iṣẹ́ pé pérépéré kí ni Wòlíì Tọ́pẹ́ Pàdónú ti ìjọ Celestial Church of Christ, Holy Parish 2 Cathedral ní ìpínlẹ̀ Èkó ni ló ṣẹ̀ṣẹ̀ já wọlé, tó sì jẹ́ pé ní kété tí mọ́tò náà wọlé láriwo ayọ̀ ló ti sọ láàrin àwọn ọmọ ìjọ Celestial Church of Christ, Holy Parish 2, tó sì jẹ́ pé gbogbo àwọn tó bá rí Wòlíì Tọ́pẹ́ náà ni yóò mọ̀ pé kò lè pa ìdùnnú ẹ̀ mọ́ra, nítorí pé oore tó wọlé tọ̀ wá ó dùn nínú gidigidi, ó sì jẹ́ nǹkan ayọ̀. Lásìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó ń bá Wòlíì Tọ́pẹ́ Pàdónú sọ̀rọ̀, ìní bàbá náà jẹ́ kó di mọ̀ fún wa yìí pé kì í ṣe mọ́tò àkọ́rọ̀ òun láyé ní eléyìí. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé kóun tó gba iṣẹ́ Olúwa yín, kóun tó di wòlíì, ó ní iṣẹ́ àwọn abánikọ́lé àtàwọn tó ń gbaṣẹ́ ńláńlá, ìyún kọ̀ǹtráktọ̀ ń lòun, tó sì ní nídìí iṣẹ́ yìí òun ti jẹ́ èèyàn, òun ti lówó, òun ní oríṣi mọ́tò bíi méjì mẹ́ta, òun sì kọ́ ilé. Ṣùgbọ́n tó ní ní ìgbà tí òun bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, nígbà tí kì í ṣe pówó lòun pa nídìí iṣẹ́ Olúwa, àwọn mọ́tò tóun níṣe lòun ta tóun fi ṣe ìsọjí, nítorí káwọn èèyàn lè jèrè, kóun lè jèrè ọkàn fún Ọlọ́run àti kí àwọn èèyàn lè rí ìtúsílẹ̀. Ó ní gbogbo ohun tóun kó jọ nínú ayé lòun tà láti fi jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ kó gbòòrò sí i. Eléyìí ló ní kò jẹ́ kóun ní mọ́tò ní ìdímọ̀, ṣùgbọ́n ó ní lọ́nà àrà lọ́nà ìyanu báyìí, gbogbo òkú lọ tóun rò pé ti lọ lọ́lọ́run mà ti dá padà. Ó ní ọ̀nà àrà àti ìyanu ìní Ọlọ́run gbà ṣe mọ́tò yìí, tó sì ní òun dúpẹ́, òun òun sì dùn lọ́wọ́ Ọlọ́run bàbá òun olóògbé Ráfẹ̀ Pàdónú àti Ọlọ́run bàbá òun Wòlíì Samuel Bílẹ̀wò Joseph Ọ̀ṣọ́fà tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Celestial, tó sì ní òun dúró, òun dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìjọ Celestial Church of Christ, Holy Parish 2 Cathedral fún àdúrótì wọn àti ìfẹ́ wọn sí òun. Bí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀kan pàtàkì lára àwọn wòlíì ìjọ Celestial tí àwọn èèyàn rí ìtúsílẹ̀ lọ́dọ̀ rẹ̀ lásìkò yìí, ọ̀kan pàtàkì ni Wòlíì Tọ́pẹ́ Pàdónú, tó sì jẹ́ pé àwọn àsọtẹ́lẹ̀ tí bàbá náà máa ń sọ níṣe ló máa ń wá sí ìmúṣẹ, pàápàá èyí táwọn èèyàn lè gbàgbọ́, táwọn èèyàn lè gbàgbé lásìkò tí ètò ìdìbò ọdún 2023 ń bọ̀, tí Wòlíì Tọ́pẹ́ Pàdónú tó sọ látọdún 2022 pé Ààrẹ Bọ́lá Tinubu ni Ọlọ́run fi hàn pé yóò di ààrẹ, èyí tí àwọn èèyàn gbàgbọ́ ńgbà náà, ṣùgbọ́n tí àsọtẹ́lẹ̀ wá sí ìmúṣẹ nígbà tí Tinubu tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023.